الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أفضل المرسلين محمد بن عبد الله وعلى آله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba àlékè ọlá, aṣèké àtìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Akí ẹ̀yin yẹn wa nílé tí ẹ̀ ń bá wa ká lọ lórí ahkam almar'ati muslima fi shari'ati al-islamiyya. Ìyẹn ni àwọn ìdájọ́ àwọn ẹ̀kọ́ tó rò papọ̀ mọ́ àwọn ojúṣe obìnrin nínú Islam, eléyìí tó yẹ kó mọ̀ tí ó sì máa ṣe, tá a sì ń bá a láti bíjọ́ mélòó kan, tá a bá dé orí àwọn nǹkan tí ó jẹ́ ojúṣe obìnrin tí máa ń ṣe tó sì yẹ kí obìnrin mọ̀ kó bàa lè mọ nǹkan tó dé àti tó tú. A bá ọ̀rọ̀ wa débi àǹfààní kan nínú àwọn àǹfààní, àwọn ìdájọ́ kan nínú àwọn ìdájọ́ tó rò papọ̀ mọ́ àwọn nǹkan tí máa ń ṣẹlẹ̀ sóbìnrin tó ẹ́sìpọ̀ obìnrin kan ní máa ń ṣẹlẹ̀ sí. A bá dórí isti'mal ma yamna'u alhaid aw ma yajlibuhu aw ma yamna'u alhamli aw yuskituhu. Ìtumọ̀ rẹ̀ òun ni kí ọmọbìnrin kó lo nǹkan tí ó jẹ́ sí pé kò ní jẹ́ kí nǹkan oṣù rẹ̀ lè wá nígbà tó máa ń wá, àbí kọ́ ọmọbìnrin kó lo nǹkan tó jẹ́ sí pé yóò fà kí nǹkan oṣù rẹ̀ wá nígbà tí ó ti tó táìmù rẹ̀, àbí kí ọmọbìnrin kó lo nǹkan tí ó kọ́ di kí oyún má wá bó ti wùlẹ̀ kó mọ, àbí kọ́ ọmọbìnrin kó lo nǹkan tó jẹ́ sí pé yóò jẹ́ kí oyún tó ti wọ̀ lára rẹ̀ yẹ kó wálẹ̀. Eléyìí ni nǹkan tí a bára wa sọ ní èyí tó kọjá nínú àwọn ẹ̀kọ́ tí a ti ń bára wa sọ. A tún wá tẹ̀síwájú ní abẹ́ ọ̀rọ̀ tí a sọ síwájú, àkọlé ọ̀rọ̀ tó a sọ síwájú yẹn, òun ni wípé isti'malu ma yamna'u al-haid, òun ni kí ọmọbìnrin tó ti bàlágà kó lo nǹkan tó já sí wípé yóò kọ́ di kí nǹkan oṣù rẹ̀ lè wá ní táìmù tí ó yẹ kó wá, àbí kí ó kọ́ di kí ó kó lo oògùn tó yẹ sí pé yóò jẹ́ kí nǹkan oṣù rẹ̀ wá ní táìmù tí ó yẹ kó wá. Ṣé Islam faramọ́? Ṣé tọmọbìnrin bá ṣe bẹ́ẹ̀, ṣé ó dáa bí kò dáa? La fi sọ fún wa pé ìmọ̀ ló làdínì, ọgbọ́n orí ògbé. Ẹ̀yin yẹn wa nílé, ẹ máa bá wa ká lọ lórí àwọn nǹkan tí a fẹ́ máa gbé yẹ̀wò ní agbọ́nrin àkọlé ọ̀rọ̀ tá a sọ fúnra wa yìí, lórí wípé ǹjẹ́ ó tiẹ̀ lẹ́tọ̀ọ́ fọmọbìnrin nínú Islam kó lo oògùn àbí kó lo nǹkan kan tó jẹ́ sí pé nǹkan tí ó lò yẹn yóò kọ́ di kí ó má lè rí nǹkan oṣù rẹ̀ ní táìmù tó máa ń rí, àbí yóò lo oògùn tó jẹ́ sí pé yóò jẹ́ kí ó rí nǹkan oṣù rẹ̀ ní táìmù tí yẹ kí ó rí. Ṣé ó tọ́ àbí kò tọ́? Ṣé Islam tiẹ̀ faramọ́ àbí Islam ò faramọ́? Ẹ bá wa wá nǹkan ìjòkó kẹsì máa bá wa ká lọ, kí a sì máa bá wa, kí a sì máa fi ọkàn bá nǹkan tí a ń sọ, tí a fẹ́ sọ yìí, ká sì máa bá wa ká lọ. Eléyìí tá a sọ síwájú ó ní wípé nínú àwọn nǹkan tí obìnrin máa ń ṣe, òun náà ni wípé ó máa ń ṣe nǹkan oṣù, kó wá lo nǹkan, kó lo nǹkan kankan, kó lo oògùn tí ó kọ́ di kí nǹkan oṣù rẹ̀ lè má wá. Ǹjẹ́ ó tọ́ àbí kò tọ́? Nínú òfin Ọlọ́run ọba àlékeọlá, àwọn àfẹ́sìn jẹ́ kó yé wa wípé kóbìnrin ṣe irú ìgbésẹ̀ báyẹn kò sí tó takò, ṣùgbọ́n o, obìnrin tí ó bá ṣe irú ìgbésẹ̀ báyẹn pẹ̀lú májẹ̀mú méjì ni. Obìnrin tí ó lóògùn tí ò ní jẹ́ kí nǹkan oṣù rẹ̀ wá ní táìmù tí nǹkan oṣù rẹ̀ máa ń wá, kò sí tó burú bẹ́ẹ̀ kó ọmọbìnrin bẹ́ẹ̀ ṣe irú nǹkan báyẹn, ṣùgbọ́n pẹ̀lú májẹ̀mú méjì ṣáńgílítì lágbọ́lọ̀ rí tóbìnrin ó fi láǹfààní àti ṣe irú nǹkan yẹn. Alákọ̀ọ́ni májẹ̀mú táwọn afáà fi dè é ó ní wípé kó jẹ́ sí pé obìnrin tí ó lo irú nǹkan bẹ́ẹ̀ kò ní jẹ́ sí pé tó bá ti lọ lo oògùn náà yóò kó ìnira bá ara rẹ̀, yóò kó ìnira bá ìlera ara rẹ̀. Tó ọmọbìnrin bá tí yóò bá lórú nǹkan yẹn, yóò ti rí pé nǹkan tó ń fẹ́ ṣe yìí kò lè kó bá ìnira ara òun bó ti wulẹ̀ kó mọ. Nítorí pé Ọlọ́run bá tó dá wa, Ọlọ́run sọ nínú Kùránì wípé ba'da a'udhu billahi minash shaitani rajim, Ọlọ́run ní wala tuliku bi aydikum ila tahaluka, ẹ má fi ọwọ́ yín pa, ẹ má fi ọwọ́ yín wá nǹkan tó lè kó parun bá ara yín. Ọlọ́run tó sọ ní àyà mi báyìí pé wala taqtulu anfusakum, ẹ kò gbọ́dọ̀ para yín, Inna Allaha kana bikum Rahima. Ọlọ́run ọba àlékè ọlá ọba tí máa ń kẹ́ni ni. Nígbà tóbìnrin bá ti mọ̀ pé tóun bá ti lo oògùn yìí kò lè kónira bọ́ọ̀n bó ti wulẹ̀ kó mọ, kò sí tó burú bẹ́ẹ̀. Alákọ̀ọ́nù májẹ̀mú tí àwọn afáàfi dé nìyẹn pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run ọba àlékè ọlá. Májẹ̀mú kejì tí àwọn afáàfi dé tí ń bẹ fọ́mọ obìnrin tí ó fi lo oògùn tí ò ní jẹ́ kí nǹkan oṣù rẹ̀ wá ń tẹ̀m tó fẹ́ wá yẹn, òun ni wípé an yakuna dhalika min idhni zawj, kó jẹ́ sí pé oògùn tí ó lò yẹn pẹ̀lú yọ̀ǹda láti ọ̀dọ̀ ọkọ rẹ̀ ni. Ọkọ tó jẹ́ sí wípé òun náà ló gbé sílé tí wọ́n ṣe ìgbéyàwó nílànà òfin Ọlọ́run ọba àlékè ọlá. Ọkọ náà ó sì sọ pé tó, ìyàwó náà ó sì sọ pé tó òun fẹ́ lo nǹkan báyìí, ọkọ sọ pé tó òun fọwọ́ sí i. Tí májẹ̀mú méjì bá ti lè pé fún irú nǹkan báyẹn nínú òfin Ọlọ́run ọba, kò sí tó takò kí ọmọbìnrin kó lo oògùn tí ó kọ́ di kí ó má lè rí nǹkan oṣù rẹ̀ ní táìmù tó yẹ kí ó rí. Eléyìí ni májẹ̀mú tí àwọn àfẹ́ẹ̀sìn tí wọ́n fi dé tí ọmọbìnrin tó ń bẹ fọ́mọbìnrin tó fẹ́ lo oògùn tí ò ní jẹ́ kí nǹkan oṣù rẹ̀ wá ní táìmù tí nǹkan oṣù rẹ̀ wá. Ìsọ̀rí kejì nínú ọ̀rọ̀ tá a sọ nínú àkọlé ọ̀rọ̀ wa tí a fẹ́ gbé yẹ̀wò, òun náà ni wípé kí ọmọbìnrin kó lo oògùn tí ó jẹ́ kí nǹkan oṣù rẹ̀ wá. Ìyẹn ó jẹ́ ìdàkejì fún ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́. Alákọ̀ọ́kọ́ ni pé yóò lo nǹkan, yóò lo oògùn kí nǹkan oṣù rẹ̀ kó má wulẹ̀ wá bó ti wulẹ̀ kó mọ. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àkọ́rí kejì ni pé kó lo oògùn nítorí kí nǹkan oṣù rẹ̀ bá lè wá ní táìmù tí ò yẹ kó tì wá. Ṣé ó dáa àbí kò dáa? A sọ pé ó dáa pẹ̀lú condition, a ní kò dáa pẹ̀lú condition náà ni. Nínú àwọn ọ̀rọ̀ tá a rí dì mú nínú àwọn ọ̀rọ̀ àwọn àfẹ́sìn, wọ́n jẹ́ kó yé wa pé obìnrin tí ó lo oògùn nítorí kí nǹkan oṣù rẹ̀ bá lè wá, wọ́n lòun náà dáa, ṣùgbọ́n wọ́n fi nǹkan méjì dè òun náà. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, wọ́n fi májẹ̀mú méjì ṣangili tí wọ́n fi dè òun náà mọ́lẹ̀. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé kó má jẹ́ sí pé obìnrin náà obìnrin eléte ni. Obìnrin tí ó lo oògùn tí ó jẹ́ kí nǹkan oṣù rẹ̀ wá ní táìmù tí ò yẹ kó tíì wá, kó má jẹ́ sí pé irú obìnrin bẹ́ẹ̀ náà yóò jẹ́ obìnrin elétekéte. Bóyá nítorí wípé Ramadan ti ń bọ̀, àbí ọ̀rọ̀ yẹn kan wà tó yẹ pé ó jẹ́ ọ̀rọ̀ yẹn fún un, kò wá fẹ́ máa kò fẹ́ ṣe é. Lápèjúwe ti Ramadan, ó ti mọ̀ pé Ramadan ti ń bọ̀, sì ti mọ̀ pé nínú òfin Ọlọ́run ọba àríkọ́lá ni pé tó bá ti lè rí nǹkan oṣù rẹ̀ bó ti wulẹ̀ kó mọ, kò gbọ́dọ̀ gbààwẹ̀ Ramadan. Òun sì ní elétekéte ni kò wá fẹ́ gbààwẹ̀ Ramadan, ó wá mọ̀ wá lọ lo oògùn nítorí kí nǹkan oṣù rẹ̀ bá lè wá. Irú obìnrin báyẹn a ó sọ pé obìnrin elétekéte ni, torí pé tó ṣe yẹn ó ló ṣe nítorí wípé ó fẹ́ jẹ́ kí ọ̀ràn yẹn kan nínú àwọn ọ̀ràn yẹn tó tóbi nínú àwọn orígun Islam tó jẹ́ pé Islam gbọ́dọ̀ Islam sọ pé ọ̀ràn yẹn ni kíyẹn ṣe fẹ́yìn tó bá ti jẹ́ pé májẹ̀mú ọ̀ràn yẹn náà pẹ́lẹ́ lórí láti ṣe. Òun wá ní òun lọ lo oògùn nítorí kí nǹkan oṣù òun wá kó wọ́n bá lè gbàwẹ̀ náà. Alákọ̀ọ́kọ́ nínú nǹkan táwọn àfáà sọ nìyẹn, kó má jẹ́ sí pé nítorí n tó fi fẹ́ fi ṣe òun nítorí pé kí ọ̀ràn yẹn bá lè bọ́ fún ìyẹn bíi lápèjúwe ìyẹn bíi Ramadan àbí nítorí àwẹ̀, nítorí sọláàtì. Ẹlẹ́ẹ̀kejì, kó jẹ́ sí wípé obìnrin tí ó bá ṣe é tí ó lo oògùn nítorí kí nǹkan oṣù rẹ̀ bá lè wá ní àsìkò tí ò kí ń ṣe àsìkò rẹ̀, wọ́n ní pé yóò jẹ́ pẹ̀lú yọ̀ǹda ọkọ ni. Ọkọ ni yóò fún ní yọ̀ǹda pé tó, ọkọ náà ó ti rí i pé tó obìnrin tó fẹ́ ṣe nǹkan yìí o, ó nídìí láti ṣe, yóò ti jẹ́ ọkọ gidi tí ó gbọ́ ẹ̀sìn yìí, kò ní jẹ́ ọkọ tí ò gbẹ́sìn yìí. À á sọ fún obìnrin bẹ́ẹ̀ pé tó, tí àwọn nǹkan báyìí tó bá ti lè fojú hàn, tí ò kí ń ṣe pé nítorí pé ó fẹ́ ṣe nítorí pé nítorí kí Ramadan bá lè bọ́ fún àbí ọ̀ràn yẹn kan náà ọ̀ràn yẹn kó bọ́ fún un, tá a sì rí i pé ọkọ rẹ̀ fún ní yọ̀ǹda láti ṣerú nǹkan yẹn bá a láìfi Islam fọwọ́ sí irú obìnrin ṣe kí nìyẹn o, ó lè lò ó. Eléyìí ni nǹkan tí ẹ̀sìn Islam tí ó fi Ọlọ́run bá fi de kí obìnrin lo oògùn àbí kó lo nǹkan kan tó jẹ́ sí pé yóò jẹ́ kí nǹkan oṣù rẹ̀ wá lásìkò tí ò kí ń ṣe àsìkò rẹ̀. Bákan náà, lára àkọlé tá a sọ yẹn, lára ń ta tó fẹ́ gbéyẹ̀wò ń bẹ̀, òun náà ni kí ọmọbìnrin kó lo ohun tí ò ní jẹ́ kí oyún rẹ̀ wá. Òun ni kọ́ ọmọbìnrin kó lo nǹkan kan àbí kó lo oògùn. Oògùn tó fẹ́ lò yìí, tó bá ti lè lò ó, kò ní jẹ́ kí oyún wá bó tilẹ̀ kó mọ. A wàá wò ó pé mímá wá oyún tó yóò fẹ́ jẹ́ kó wá yẹn, Pẹ̀lú kí ló fà á? Ìtorí ẹ̀ ló jẹ́ pé òfin Ọlọ́run ọba àlékiọlá ó bá wa la àlámọ̀rí yẹn sí ìsọ̀rí méjì. Ìyẹn ni pé bá a fojú méjì wò ó. Ojú alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni wípé ṣé irú obìnrin bẹ́ẹ̀ yẹn ṣé kò fẹ́ lóyún rárá mọ́ ni? Kò fẹ́ lóyún mọ́ rárá. Ìyẹn túmọ̀ wípé kò tiẹ̀ fẹ́ bímọ mọ́, kò tiẹ̀ fẹ́ rí nǹkan tẹ̀ ń jẹ́ oyún. Àwa òkúta pé èròǹgbà obìnrin yẹn ni wípé òun ò fẹ́ lóyún mọ́, òun sì fẹ́ bímọ mọ́, tí ò sì sí tó fà á. Àá sọ pé ìdájọ́ òfin Ọlọ́run ọba àlékẹ́ lórí nǹkan báyẹn ni wípé fahadha la yajuzu fi shari'ati Islamiyya. Eléyìí bó ti wulẹ̀ kó mọ, àá sọ fún rẹ̀ ọmọbìnrin pé ò gbọ́dọ̀ ṣe é. Tó bá pé èròǹgbà ti ẹni wípé o ò fẹ́ yẹ kí o ò fẹ́ lóyún rárá mọ́, o ò fẹ́ bímọ, àá sọ fún ẹ pé nǹkan tó fẹ́ ṣe yẹn ò la yajuz, kò tọ́ nínú òfin Ọlọ́run ọba. Nítorí pé èròǹgbà rẹ̀ ọmọbìnrin ni pé o ò fẹ́ jẹ́ kí nǹkan tí ń jẹ́ naslu, tí ń jẹ́ family, tí ń jẹ́ kí òfin tí ó máa jẹ́ kí òfin àgbọ́yé ìpọ̀sí fún nínú ìpọ̀sí ní ti dáadáa fún àlùmọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó jẹ́ pé ìwọ náà ó fẹ́ jẹ́ olùkọ́ dí nínú àwọn tí ò ní yẹ fẹ́ yẹ kí àjọ àlùmọ́ Muhammad sallallahu kó pọ́njọ́ ìgbà àlìkìyàmọ̀. Nítorí pé tó fẹ́ ṣe yẹn, ìrìsọ́ọ̀tì rẹ̀ náà ni wípé tó bá ti sọ pé ò fẹ́ lóyún mọ́, èsì rẹ̀ náà ni wípé ò fẹ́ jẹ́ kí ìjọ àlùmọ́ Ànábì wa Muhammad kó pọ̀. Ìkejì ń bẹ ni pé ò fẹ́ jẹ́ kí ànábì wọ́n fi ìwọ náà ṣe fáàrí níjọ́ gbẹ̀ndà àlìkìyàmọ̀. Ànábì tó sọ fún wa pé ká fẹ́ ìyàwó, ìyàwó tí ó jẹ́ ìyàwó dáadáa, tí ó jẹ́ ìyàwó tí ó lè bímọ. Kò ṣe torí nǹkan kan, ó ní torí wípé kóun bá lè fi wá ṣe ìyànràn, kóun bá lè fi wá ṣe fáàrí níjọ́ gbẹ̀ndà àlìkìyàmọ̀. Ìwọ wá ló fẹ́ lọ lo oògùn tó jẹ́ sí pé tó bá ti lo oògùn náà, bó ti wulẹ̀ kó mọ, ò ní lóyún mọ́ rárá, bó ti wulẹ̀ kó mọ. A ó sọ fún ẹ pé èsì tiẹ̀ náà ni wípé o ò fẹ́ jẹ́ kí ànábì fi ẹ́ ṣe ìyànràn níjọ́ gbẹ̀ndà àlìkìyàmọ̀. Eléyìí nínú òfin Ọlọ́run ọba kò ṣe kí nìyẹn o, kò tọ́, a kò gbọ́dọ̀ ṣe é, ìrẹ́ ọmọbìnrin tó bá fẹ́ ṣe. Ìkejì ń bẹ ni pé tó bá yẹ pé nǹkan tí ó fà á tí o fi fẹ́ ṣe ìrẹ́ ọmọbìnrin wípé o ò fẹ́ èròǹgbà tó fi fẹ́ ṣe, tó fi fẹ́ fi lo oògùn yẹn nítorí kí oyún má bàa lè wá, ká léròǹgbà tí ẹni wípé nítorí wípé fúngbà díẹ̀ náà ni, ìyẹn ni pé fúngbà díẹ̀ ni pé wàá padà tún máa kọ̀ntínú lọ, wàá padà tún máa lóyún yẹn lọ, àjẹsí pé ìwọ náà tún ní ìdájọ́. Ṣùgbọ́n ìyẹn wa nílé, àtọ̀rọ̀ gáfárà, a fẹ́ lọ fún ìsinmi ráńpẹ́, a fẹ́ kẹ́ wà pẹ̀lú wa. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.